Ẹ màmá ṣe é, a màmá dúpẹ́. Gbogbo ẹ̀yin fans wa nílé lóko àtìlẹ́yìn odi, ẹ mà kú àìpadà. Kínní kan ni mo máa ń sọ fún yín, ṣé ẹ rí, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin fans mi ló ṣẹ́kù o. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin fans mi ló ṣẹ́kù. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀? Òun ni wípé gbogbo àwọn ọ̀rọ̀ tá a máa ń gbé wá, even gan kó tiẹ̀ tó di ọ̀rọ̀ justice for Mohbad, ìfẹ́ yín ló jẹ́ ká máa tẹ̀síwájú. Ìfẹ́ titi yín tẹ́ ẹ ní sí wa, òun la túbọ̀ ṣe tún ṣèmí sí i. Tẹ́ bá ti sọ fún wa pé well done, ẹ kú iṣẹ́, the next thing tẹ́ kàn máa rí lọ́dọ̀ wa ni pé àwa náà tó máa tẹpẹlẹ mọ́ṣẹ́. Ló fi jẹ́ pé lọ́jọ́ kan tí ẹnìkan sọ̀rọ̀ kan fún mi, wọ́n ní Quadri Hamzat, in fact, mò ń dúpẹ́ fọlọ́run látara ẹ̀. Mo á sọ fún onítọ̀, mo ní èmi gan ń dúpẹ́ fọlọ́run látara ara mi. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ fọlọ́run látara mi, èmi gan ń dúpẹ́ fọlọ́run látara ara mi, torí pé gbogbo àwọn nǹkan tá a bá ń ṣe, mo máa ń tẹnu mọ́ pé oore ọ̀fẹ́ ni o. Gbogbo ipò tá a bá wà, oore ọ̀fẹ́ ni. QH Radio, Accra to the world. Ọlọ́run ní kẹ́yìn èèyàn máa fẹ́ tiwa, Ọlọ́run dẹ̀ ní pé kẹ́ ẹ máa gbọ́ wa. Ṣé ẹ mọ̀ pé kò wá sí nǹkan tó yẹ ká máa lo channel yẹn fún kọjá wípé ká máa fi fún ẹ̀yin èèyàn ní ìròyìn tẹ́ ẹ fẹ́ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má padà, ẹ túbọ̀ máa bá wa share program wa. In fact, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹwàá lẹ máa ń share ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹwàá, 10 times lẹ máa ń share program wa tẹ́lẹ̀, ẹ tó bá wa sọ di ẹ̀ẹ̀mẹ 20. Kó jẹ́ pé ẹ̀ẹ̀mẹwàá lẹ máa ń share program wa tẹ́lẹ̀, ẹ tó bá wa sọ di 20 times. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé QH Radio family member òun lẹ́yìn náà, ilé aláyọ̀ náà ń pè bí. Torí pé mo máa sọ kinní kan fún yín, àwa ò ní fẹnu sọ̀sọ́kùsọ. A ní àwọn platform tó jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ òun ni pé kán fẹnu wọn kán fi bá tọmọlàkejì jẹ́. Àwọn platform kan wà tó jẹ́ pé iṣẹ́ táwọn gbé dání òun ni pé mo máa rí pé mo bá tiẹ̀ jẹ́. Meanwhile, ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó gbàgbé pé bá a ṣe rí ká pẹ́ láyé tó a máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àdéhùn táwa ní fọlọ́hún, even kó tiẹ̀ tó di pé platform wa tiẹ̀ gbòòrò tó báyìí, mo ti ní lọ́kàn láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ṣe rí platform tiwa ò tọ́lọ́n bá gbà fún wa, a máa fi sọ àwọn kókó ìròyìn tó bá ń lọ káàkiri àgbáńlá ayé, òun la máa fi sọ fáwọn èèyàn, táwọn èèyàn ó dẹ̀ máa gbọ́. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn máa ń like àwọn tó máa ń búra, àwọn tó máa ń ṣépè yẹn náà o, but ẹ mọ̀ pé kẹfì yẹn wá ìléwé àwọn nǹkan kan ni. Tẹ́ bá fẹ́ gbọ́ nǹkan gidi, ẹ padà wá pé ẹ já lọ gbọ́ nǹkan tó mọ̀ ìsọ, ẹ já lọ gbọ́ Quadri Hamzat. Òun ni mo fi ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa, especially gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọ̀rọ̀ tá a bá sọ, tẹ́ bá ti gbọ́ tán, ẹ̀yin náà tó máa fún wa ní voice note pé nǹkan tá a sọ yẹn, nǹkan tẹ́yin náà tó rò rèé o. Mo dúpẹ́ lọ yín, mo really appreciate yín. Eléyìí tó kàn ṣẹ́kù tí mo bínú sẹ́yìn yẹn wá sí mi, ìbínú náà mo fi ń ṣàwàdà ni. Ìbínú tí mo bínú díẹ̀ sẹ́yìn yẹn wá, ṣé mi tiẹ̀ tó láti bínú sí yín ni? Eléyìí tó kàn yà mí lẹ́nu ju, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, òun ni pé mi mọ̀ pé bá a ṣe ní fans tó pọ̀ tó, àsìkò gba tá a announce pé iléeṣẹ́ wa QH Radio, tá a sọ pé a nídìí Toyota Corolla fún àwọn staff wa, irú ọkàn mi gbà yẹn ni pé èèyàn kan ló máa fún wa mọ́tò yẹn, torí mo mọ̀ pé mo ní àwọn fans tó jẹ́ pé big man ni wọ́n, mo dẹ̀ láwọn tó jẹ́ big women. Mo mọ̀ pé aláwọn fans tó jẹ́ pé àwọn nìkan lè fún wa bẹ̀tẹ̀ ààrẹ yẹn fún wa mọ́tò yẹn. Ẹ̀yin fans wa dẹ̀ pọ̀, ẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ wa. Èmi gan mọ̀ pé nífẹ̀ẹ́ wa bọ̀, tó wá yà mí lẹ́nu pé à ṣé pé ìfẹ́ yẹn lọ bí pé Quadri gba owó mọ́tò tẹ̀sán yẹn, Quadri Corolla tẹ̀sán yẹn, gbà, èmi nìkan fún ẹ. But a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn bíi márùn tí wọ́n turn up. Mi ní yé sọ pé a dúpẹ́ lọ́wọ́ wọn. Hundred hundred thousand làwọn márààrún fún wa, but mọ́tò 7 million, àrí 500,000. Ṣe ẹ̀rí pọ́nà jìn, ọ̀nà jìn. So òun la fi sọ pé wẹ́ẹ́ bóyá fúnra wa la máa ṣètò ẹ̀ tá a bá ti rí fans. But ìgbàgbọ́ tèmi tẹ́lẹ̀ ńgbà yẹn ni pé ẹ̀yin fans wa, mo máa dúró èèyàn tó dáa ní, mo dẹ̀ máa dúró èèyàn kọ̀ọ̀kan tó pé ẹnìkan lè sọ pé gbà, èmi nìkan gbé bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, Olúwa ṣì ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run á bá wa ṣe ní rọrùn. Àwọn voice note kan jáde nígbà tá a ṣe program wa lánàá. Mi ìdẹ́ni fẹ́ kẹ́ ẹ kánjú, mo máa fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ gbọ́. Ìyẹn lórí ọ̀rọ̀ ó ṣe ọbẹ̀, kò ṣe ọbẹ̀, ó ṣe ọbẹ̀. Ṣe rọ́rọ̀ ọbẹ̀ yìí, ẹ bá mi take note ẹ̀. Part tó máa ní máa tó mẹ́ta tá Àbí mẹ́rin àti sọ̀kan lánàá, ẹlẹ́ẹ̀kejì lélẹ̀. Ṣe rí lè àwọn voice note kan ni mo máa jẹ́ kẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ gbọ́dọ̀ bá mi gbọ́ ní ṣíṣẹ̀ ń tẹ̀lé bó ṣe tẹ̀léra wọn. Ṣùgbọ́n ẹ má gbàgbé iléeṣẹ́ tí mo ti máa ń polówó fún ẹ̀yin èèyàn. Àwọn iléeṣẹ́ tá à ń polówó pọ̀ bó ṣe mọ̀ pé a ti ṣẹ̀dú oníkálukú sí àwọn ọjọ́ kọ̀ọ̀kan. Eléyìí tí mò ń sọ fún yín báyìí, òun náà ní iléeṣẹ́ Renix Reshape tí wọ́n wà ní Louisiana Street ní Suite 900 ní Houston, Texas. Mo sọ fún yín pé àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun làwọn ń tà. Tá a bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin èèyàn tó jẹ́ pé nǹkan kan bẹ tó dàbí àìsàn tàbí àrùn nínú ara yín, ẹ má dára yín láàmú. Ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ Renix Reshape. Ẹ sọ irú àìsàn tó ń ṣe yín tàbí àrùn tó ń ṣe yín, wọ́n á fún yín ní àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe. Kò ń ṣètò òyìnbó, oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ibikíbi tẹ́ bá dẹ̀ ń gbé all over the world, wọ́n kàn máa DHL fún yín ni. Mo sọ fún yín pé wọ́n ní kan tán pè ní Knockout Organic Capsule. Wọ́n dẹ̀ ìyẹn la sọ pé ó ń ṣiṣẹ́ fún BP. Anyway, ìyẹn ló ń ṣiṣẹ́ fún BP, àwọn tó bá ní blood pressure, BP. Wọ́n dẹ̀ ní kan tí wọ́n pè ní Flesh is Organic fún ẹni tó bá ní àròmọ́lẹ́gùn, àwọn tí inú egungun bá máa ń ro. Wọ́n ní kan náà tí wọ́n pè ní Chagablum Truffles fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Wọ́n ní kan tó pè ní Ọkàn Organic Capsule fún àwọn tó bá ní heart diseases. Wọ́n ní kan tó pè ní Gut Revive Capsule fún àti pé tó bá jẹun kò tètè digest. Wọ́n ní tí wọ́n pè ní Cogni M Medium Roast Coffee nìyẹn fún àwọn tó bá sanra jù tí wọ́n fẹ́ lose weight. Ọkàn Vanilla Collagen àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, ká tara bọ ètò tá a gbé wá fún yín gangan. Ẹ ṣé gan ni o, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó ẹ̀yin yẹn wa, bí ó ṣe jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n ẹ gba fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí, WhatsApp nọ́mbà wọn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ dáadáa: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Now, mo sọ fún pé lánàá a discuss nǹkan kan nípa ọ̀rọ̀ ó ṣe ọlọ́lọ́bẹ kò ṣọ̀bẹ́ dé. A discuss àwọn nǹkan kan nípa ó ṣe ọlọ́lọ́bẹ kò ṣe ọ̀bẹ dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ oríṣiríṣi. Mo dẹ̀ sọ fẹ́yìn èèyàn pé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ fi ránṣẹ́, mo fẹ́ tan àwọn ìmọ́lẹ̀ kan fún yín tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn, ẹ fi sí ọwọ́ àlàáfíà, kẹ́ ẹ má fi jẹun. Àwọn èèyàn ló sọ pé Wùmí gún lọ́bẹ báyìí o, torí mo gba voice note kan, mo kàn fẹ́ correct mọ́mi wa yẹn pé wọ́n sọ nínú àwọn voice note wọn, wọ́n ní, "Ah, Wùmí ò lè bọ́ ń bẹ̀." Wọ́n nítorí attempt of murder bí attempted murder bí nǹkan kan ni wọ́n pè kínní yẹn. Wọ́n ní ẹ̀sùn tí wọ́n máa kà sí Wùmí lẹ́sẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé o, àwọn èèyàn náà sì ń sọ pé Wùmí ló gún lọ́bẹ, ilé ẹjọ́ ò tí ì confirm ẹ̀.
Àfi kí àwọn ọlọ́pàá àti ilé ẹjọ́ kan jọ kan bá wa ṣèwádìí kan lè fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé ṣóun ló gún lọ́bẹ. Tí wọ́n bá rí pé òun ló gún lọ́bẹ la lè máa sọ pé kò ní bọ́m̀bẹ̀. Ṣùgbọ́n for now, ẹ rí i pé bá a ṣe ń gbọ́ wípé Wùmí gún lọ́bẹ, àwọn ọlọ́pàá ò tí ì sọ bẹ́ẹ̀ pé Wùmí gún lọ́bẹ. Àwọn tí wọ́n sọ pé àwọn mọ̀ ń pa ẹ̀ ni wọ́n fi ọ̀rọ̀ yẹn sórí social media. Mo dẹ̀ máa ń sọ kínní kan fẹ́ yèèyàn, ọ̀rọ̀ tá a bá ti gbọ́, tá a bá tí ì rí kókó evidence mú lórí ẹ̀, ẹ kàn jẹ́ ká wà ní 50-50. Ẹ jẹ́ ká mú kan dání pé ó lè ṣe bẹ́ẹ̀, ká dẹ̀ tún mú kan dání pé ó lè má ṣe bẹ́ẹ̀. Àdúrà wa wá ni pé kó ló ń bá wa tú onítọ̀hún láṣìírí. Tó bá yẹ pé lóòótọ́ Wùmí gún lọ́bẹ, kó ló ń bá wa tú Wùmí láṣìírí síta. Ẹ̀yin tẹ́ bá ń sọ pé Wùmí ò ní bọ́m̀bẹ̀, ó gún lọ́bẹ lápá, ọ̀bẹ yẹn ti pọ̀ jù, ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan. A gbọ́ pé Wùmí gún lọ́bẹ ni, gbogbo wa la jọ gbọ́, gbogbo àgbáyé ló gbọ́, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò tí ì fìdí ẹ̀ múlẹ̀, ilé ẹjọ́ ò dẹ̀ tí ì fìdí ẹ̀ múlẹ̀, wọn ò dẹ̀ tí ì gbọ́ lẹ́nu Wùmí, àbí kó jẹ́ pé ẹni tó rí Wùmí lọ confront Wùmí pé Wùmí ìwọ ló gún lọ́bẹ. For now, ọlọ́pàá ò tí ì sọ pé Wùmí gún lọ́bẹ, ilé ẹjọ́ ò tí ì sọ bẹ́ẹ̀, Wùmí ò dẹ̀ tí ì sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n yẹn ò ní ká má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀bẹ yẹn, torí pé a sì máa máa tan náà ìwádìí yẹn lọ títí tá a fi máa rí òkodoro gbámú pé ṣé pé bó ṣe jẹ́ leléyìí. So nítorí ìdí ilé ẹjọ́, ẹ jẹ́ ká jọ fi ara balẹ̀ ká gbọ́ àwọn voice note yẹn. Oríṣi mẹ́ta ni mo dẹ̀ mọ̀ pé ọgbọ́n wà ń bẹ̀. Ìtẹ́yìn náà bá rí, mo mọ̀ pé ọgbọ́n wà ń bẹ̀ lọ́dọ̀ tèmi, mo dẹ̀ tún mọ̀ pé ọgbọ́n ò sí ń bẹ̀ lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ̀ ń wò wá náà, àwọn kan lọ́gbọ́n wà ń bẹ̀, àwọn kan lọ́gbọ́n ò sí ń bẹ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe rí kó kéré mọ́, kò sí bá a ṣe ní di kókó nǹkan kan mú lórí ẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́.
Ibi iṣẹ́ ni mo wà, mi ò ní lè pariwo sọ̀rọ̀.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ṣe rí, mo ṣẹ̀ṣẹ̀ wo show yín tí ọlọ́bẹ̀dé kò ṣọ̀bẹ̀dé yín, mo ṣẹ̀ṣẹ̀ wo tán ni. Ṣe àwọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ti send message sí pé ọ̀bẹ náà fi gùn. Òtún kan tó kàn yàtọ̀ ń bẹ̀ ni wípé ọ̀bẹ má kàn ni àwa rò wípé bóyá wọ́n fi gùn tó ṣe tọwọ́ yẹn ṣe wú bẹ́ẹ̀ yẹn. But bá wípé wọ́n gún ní ọ̀bẹ, ó ti lọ já mọ́sù iṣan ẹ̀yìn ọwọ́ yẹn, òun ló jẹ́ kẹ́jẹ̀ yẹn kó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. So ṣé wá rí charges tí wọ́n máa fún mọ́ mi, tó máa fún mọ́ mi, ó pọ̀ gan, ó pọ̀ gan. Attempted murder náà máa fún. Attempted.
Àárín tí mo ní mọ́mí wa yìí ti sọ̀rọ̀ yẹn nìyẹn. Àwọn èèyàn ló sì ń gbé kiri gbogbo lọ́bẹ̀ o.
Ó make attempt láti pa bọ̀bọ̀ yẹn. Number one.
Ọlọ́pàá ò tí ì fìdí ọ̀bẹ múlẹ̀ ṣá, ọlọ́pàá ò tí ì fìdí ẹ̀ múlẹ̀, àwọn èèyàn ló sì ń gbé kiri for now.
One, ó fún lóògùn oorun, ó ti ń fún tipẹ́. Then number two, ó tún wá gún lọ́bẹ̀. Ah, ọmọ yẹn ò lè bọ́nú ẹ̀ o, ẹ̀wọ̀n ẹ̀ máa pọ̀ gan. Kí ẹ jẹ́ ọlọ́pàá 10, ẹ̀wọ̀n ẹ̀ máa pọ̀ seriously. Ọmọ yẹn máa ṣẹ̀wọ̀n, kò lè escape ẹ̀, ẹ̀wọ̀n ẹ̀ máa pọ̀ gan. Then lóòótọ́ ni ọ̀gbẹ́ni tí wọ́n wà pẹ̀lú yín lé nìyẹn. Wàláì tàláì, mo like àwọn tẹ́ ń gbé sẹ́gbẹ̀ẹ́ yẹn, onílàǹkà èèyàn ni wọ́n, àtẹ̀yìn náà iṣẹ́ ọpọlọ lẹ́ ń ṣe níbi tẹ́ jókòó sí yẹn. Òótọ́ ni bàbá Mohbad ò bá ti pariwo síta kó lọ inform àwọn ọlọ́pàá pé wọ́n ti fẹ́ pa ọmọ òun sáyé. Oògùn ò lè múyàn títí kó lè ní kéèyàn máa pariwo síta. Ìgbà tó tiẹ̀ dẹ̀ tún wá délé ọmọ yẹn tó rẹ́jẹ̀, tó rí gbogbo ẹ̀, tó dẹ̀ wá ní pé kán sin òkú ọmọ yẹn, tó dẹ̀ sin òkú ọmọ yẹn lóòótọ́, kó lè mọ bọ́n ṣe sin. Ìgbà yẹn ká tẹ̀ wá ní ó bọ́ sí shock. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó yẹ kí bàbá yẹn sọ̀rọ̀ síta, ó yẹ kí bàbá yẹn sọ̀rọ̀ síta. Ẹ̀bi bàbá yẹn ó pọ̀ díẹ̀, ẹ̀bi wà lọ́wọ́ bàbá yẹn náà, mi lè sọ púpọ̀ díẹ̀. Bàbá yẹn ní ó ní ẹ̀bi lọ́wọ́. Ṣé wàá rí ìyá Mohbad? Ah, ó mọ gbogbo ikú tó pọ̀ mọ́ ẹ̀, kò sí kankan tó ṣẹ̀yìn káti ẹ̀ nígbà tó débẹ̀ ọmọ yẹn ti kú àbí pé bóyá kínní. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo yìí, ó mẹni tó pọ̀ mọ́ ẹ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀, ó mọ everything. Then àbúrò Mohbad tó wà ń bẹ̀, ó yẹ kí bàbá Mohbad, gbogbo àwọn tó yẹ kó dárúkọ ìgbà tán ní kó rojọ́ ni pé ẹ jẹ́ ń fún yín, ẹ jẹ́ ń kọ́kọ́ fún yín ní list of àwọn tí mo bá ń bẹ̀, tí mo mojú wọn tán jẹ́ immediate people tí mo mọ̀.
Nǹkan tó yẹ kó kọ́kọ́ fi ṣíwájú ni kó tó wá ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó kù. Nǹkan tó yẹ kí bàbá Mohbad fi ṣe síwájú nìyẹn. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbà mí láàyè kí n fún yín ní list. Kódà ó lè ti kọ list yẹn dání kó tó kúrò nílé, kó ti kọ gbogbo list yẹn, kó dẹ̀ máa fún wọn lórúkọ yẹn, kó máa fún wọn lórúkọ yẹn, kó dẹ̀ make sure pé ó ní copy list tó kọ yẹn dání, because wọ́n lè ní kó mú wá, kán ti gbà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀, ó parí nìyẹn. Wọ́n lè lọ yọ orúkọ yẹn síbẹ̀ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n tó bá ti ṣàlàyé fún wọn on a national TV, on a national TV, bó ṣe ti ṣàlàyé yẹn, national TV, bó ṣe ti ṣàlàyé yẹn, ah, in fact, wọ́n ti máa, ó yẹ kán ti máa bẹ̀rẹ̀ sí ní gbé wọn, but bàbá yẹn náà dákẹ́. Ta ló bá kú fún bí òṣọmọ ẹ̀? Ẹ wò, bàbá yẹn náà lẹ́bi lọ́wọ́ díẹ̀ jèrè. Ṣe rí ohun tó wà pẹ̀lú yín yẹn, wọ́n wake wa up pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ láàárọ̀. Kò burú, màá tún fi ohùn sílẹ̀ tí n bá ti close níbí.
Ọ̀ya, ọ̀ya.
Ṣó yín kan ti tún wọlé, mo fẹ́ lọ wò ara jókòó sí kọ́nà kan káyà máa jí wo, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀ya.
Ẹ ṣé.
Ẹja tó gbọ́ kejì, ẹja gbọ́ kejì, ẹja gbọ́ kejì.
Hello, salamu alaikum, mo ti tún dé, mo dé, mo dé, mo dé, mo dé o. Mo ṣe mo wà ní break báyìí. So mo kàn tún ní kí n kémi náà já sí show tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní láìpẹ́ yìí nípa ẹ̀gbọ́n ìyá Mohbad, àbábúrò ìyá Mohbad, àbí.
Ẹ má gbàgbé pé gbogbo àwọn nǹkan tí mọ́mì yìí ń sọ, àwọn views tí wọ́n lórí àwọn program wa tán ti wò ní o. Ẹ̀yin náà lè rí tiyín tàbí kẹ́ ẹ rí nǹkan kan tẹ́yin náà fẹ́ drop. La ṣe máa ń dúpẹ́ lọ́yìn tẹ́ máa ń drop voice note, àbẹ́yìn tẹ́ máa ń pè wá, tẹ́ máa ń sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ kókó fún wa. Ẹ ṣeun.
Pé ṣé sorry, ìyá Wùnmí, pé ṣé ìyá Wùnmí ò lábúrò ni, àbí bàbá Wùnmí ń kọ́, àbí ṣé Wùnmí ò ní relative, ṣé Wùnmí ò ní relative ni? Ṣé rí ọ̀rọ̀ yẹn sà, gbogbo nǹkan tí uncle wa, atọ́kùn wa tí wọ́n bá wa gbé ètò yìí lárugẹ tó wà pẹ̀lú yín lénìí, gbogbo nǹkan tí wọ́n sọ òtítọ́ ni. Èmi ò kàn gbọ́ yí pé bóyá ó ń tọ́tí àbí ọlọ́pàá, mi gbọ́ dé level yẹn, but level tí mo gbọ́ dé ni wípé òun ló ń kọ́ Wùnmí, pé ńgbà tí Wùnmí lọ tó lóyún, tí Wùnmí lóyún, òun ni Wùnmí lọ bá wípé à, òun mà lóyún, báwo ni òun ṣe máa ṣe, wípé kí ni bọ̀bọ̀ tí ó fẹ́ tó ń bully ẹ̀ yẹn, Sam Larry dẹ̀ ni ó ní oyún yẹn, wípé kí ni nǹkan tí òun máa ṣe, òun ò dẹ̀ fẹ́ lose Mohbad, pé Mohbad ti wọnú ayé òun, òun ò fẹ́ lose ẹ̀. Wọ́n ló wá lọ bá woman yẹn pé òun ti wá lóyún sí i o, òun ò dẹ̀ fẹ́ gbé oyún fún Sam Larry because Sam Larry níyàwó ńlé, wípé òun ò mọ̀kọ́ tó máa ṣe, pé àbúrò màmá ẹ̀ yẹn ló sọ fún un wípé ó máa lọ gbé oyún yẹn fún Mohbad ni o, ó máa lọ gbé oyún yẹn fún Mohbad ni, wàá ti oyún yẹn mọ́ Mohbad lọ́rùn. Nǹkan tó máa ṣe nìyẹn. Òun á dẹ̀ mú ẹ jáde tó o bá mọ̀ ipò fẹ́ fẹ́ Mohbad. Ṣó o fẹ́ fẹ́ Mohbad? Wọ́n ló dẹ̀ sọ wípé òun fẹ́ fẹ́, pé ṣùgbọ́n àwọn obìnrin ò jẹ́ kó gbádùn, àwọn obìnrin ń dù ú, àwọn obìnrin ń ṣe rọ̀mùrọ̀mù pẹ̀lú, wọ́n ń ṣe yànmùyànmù pẹ̀lú ẹ̀, òun ò dẹ̀ fẹ́ lose ẹ̀. Wọ́n lóbìnrin yẹn dẹ̀ sọ pé kó má worry, tó bá pé tìyẹn ni, kò ní wàhálà, òun á mú jáde, ó máa fẹ́ Mohbad tí ò sí wàhálà, tí ò sí ìṣòro nínú, pé kó má worry, Ó ṣùgbọ́n tó bá yẹ pé tọ̀rọ̀ lóyún dé yẹn, wípé kó fi ọkàn balẹ̀, gbogbo yẹn ń ṣe wàhálà pé Mohbad ló máa ti oyún yẹn mọ́ lọ́rùn. Àwọn nǹkan tẹ́mi tún gbọ́ nìyẹn tí mo jẹ́ ní kíní dẹ̀ ní ṣe rí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọmọ ọmọ mi tó wà ní Nàìjíríà, ṣe wá rí, ó wá ní ọ̀rẹ́ ọkùnrin lòun náà, òun súnmọ́ àárín àwọn Marlians yẹn gan-an, kò gbé nílé wọn, kò dẹ̀ bá wọn ṣe gbogbo rubbish tó ń ṣe yẹn, torí wọ́n ní ọmọ yẹn sọ wípé nǹkan tó ń rí nílé Marlians, ọmọ tó bá fẹ́ ṣe oríire láyé yìí kò gbọ́dọ̀ débẹ̀ yẹn. Ọmọ tó bá fẹ́ ṣe oríire kò gbọ́dọ̀ délé Marlians. Wọ́n lọ́mọ yẹn sá padà ni, wọ́n lọ́mọ yẹn sá padà ni. Ọ̀rẹ́ ọmọ mi ni. So ẹnu ọ̀rẹ́ ọmọ, ẹnu ọmọ mi, ọmọ ọmọ mi tó wà Nàìjíríà, ẹnu ẹ̀ ni mo ti ń gbọ́ gbogbo information yẹn. Mi ò wá rántí láti ẹ̀ ti sọ fún yín nípa ti àbúrò ya Wùnmí yẹn. Dẹ̀ṣẹ́ rí bàbá Wùnmí, wọ́n ní kò, wọ́n ní bàbá, wọ́n ní ìyá Wùnmí ò fẹ́ bàbá Wùnmí mọ́. Wọ́n nígbà tí ó dẹ̀ ti rí tí Wùnmí ti ń ṣe ìranù, tó ti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, òun ni bàbá ẹ̀ ti jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, òun ni bàbá ẹ̀ ti jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. So wípé bàbá Mohbad pé bàbá Wùnmí ẹ̀kíní ẹ̀kejì, bàbá Wùnmí ò gbé yẹn. Wọ́n ní bàbá Wùnmí ò fẹ́ dá sí ọ̀rọ̀ anything nípa ọ̀rọ̀ Wùnmí, kò fẹ́ dá sí rárá. Wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ ti bàbá Wùnmí nìyẹn. But bàbá Wùnmí kò bá má fojú iṣẹ́ wo bàbá Mohbad, kó dẹ̀ rọra ṣàlàyé fún bàbá Mohbad. Bàbá Wùnmí àti ìyá Wùnmí náà, kò ń ṣe pé wọ́n lówó, ara Mohbad ni wọ́n ti dìde. Mohbad ni wọ́n ti dìde. Ìṣẹ́ mu àwọn náà bí in fact àwọn gan wọ́n kúṣẹ̀, wọ́n tẹ̀ tún fẹ́ kúṣẹ̀ ju bàbá Mohbad lọ. Wọ́n ní ṣùgbọ́n bí wípé bàbá Mohbad ó tún ṣe díẹ̀, so sorry, pé wọ́n ní ìyá bàbá, àwọn bàbá Wùnmí náà, wọ́n láwọn náà wọ́n náà poor, wọ́n náà poor. Wọ́n ní Mohbad ló gbé wọn, wọ́n lówó Mohbad náà fi ṣayé, náà fi ń ṣayé, tó fi ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn. So kò ń ṣe pé bóyá wọ́n lówó àbí wọ́n better ju bàbá Mohbad lọ. So nǹkan tí mo kàn tún ní kí n tún sọ nìyẹn. Ẹ máa bá ètò lọ, à ń gbádùn
Ẹ jẹ́ á gbọ́ last one, ẹ jẹ́ á gbọ́ last one, ẹ jẹ́ á gbọ́ last one, ẹ jẹ́ á gbọ́ last one.
Bá ètò lọ, à ń gbádùn ètò yín.
Ẹ jẹ́ á gbọ́ last one ká tó wá parí ọ̀rọ̀ wa sí ọwọ́ ìsàlẹ̀ yẹn.
Gbádùn ètò yín, àwa máa bá yín back up ẹ̀ báyìí. So máa sàlám. Hello, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o, ẹ kú òru ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn.
So lẹ́yìn eléyìí la máa wá lọ, la máa throw questions sí gbogbo ẹ̀yin fans wa tó ṣẹ́kù.
Ní ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Anyway, mò ń wo show yín yìí lọ́wọ́ ni, show tìyábọ̀ Òjó àti tìyábọ̀ Òjó ṣá, tí ẹni ariwo yẹn pọ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nísìnyìí ó wá die down. Okay, according to bí mo ṣe gbọ́, ọmọ Ìyábọ̀ Òjó àtàbúrò Naira Marley ọ̀rẹ́ ni wọ́n. Ọlọ́mọ Ìyábọ̀ Òjó máa ń lọ sílé Naira Marley to the extent pé wọ́n ní o asòfò láìná lọ́gàfúrú mi ní sọ tójú mi ò rí o. Wọ́n ní wípé kódà ọmọ Ìyábọ̀ àtàbúrò Naira Marley ti bá wọn gbéṣẹ́ lọ sí Turkey rí, bí wọ́n ti bá wọn gbéṣẹ́ lọ sí Turkey rí. So ṣàṣà mọ irú iṣẹ́ tí Naira Marley ń ṣe. But anyway, wọ́n wá ń sọ wípé ṣé mọ̀ wípé nǹkan tí Ìyábọ̀ ṣe dìde sọ̀rọ̀ yẹn lákọ̀ọ́kọ́ ni pé Ìyábọ̀ ń wá bó ṣe máa get Naira Marley. Ó fẹ́ get ẹ̀ by all means. Ọlọ́run wá fún ní opportunity láti lè fi sọ pé kóun get Naira Marley. So as the case going on, Ìyábọ̀ Òjó wá rí wípé ah, Wùnmí mà ní òun Rí wípé ó dàbí ẹni pé ó wà ń di ń tá à ń wí yìí kẹ́ ẹ. Ọwọ́ Wùnmí ò mà mọ́ lórí nǹkan tá à ń wí yìí, and I'm sure pé bóyá Wùnmí ti jẹ́wọ́ fún Ìyábọ̀ Òjó, ọ̀ọ́kán sì máa tanra wọn, one of the two ṣá. So kí Ìyábọ̀ Òjó wá kó wá máa wò wípé òkè má worry, àmọ́ nǹkan tá a máa ṣe sí i. Ṣe fẹ́ gbọ́ tí mo tí spirit mi ní o, wàláì mi ò dé, kò ń tàn mí jẹ. My instinct never ever disappoint me. Nǹkan tí mò ń feel ni wípé Wùnmí, Ìyábọ̀ Òjó ó ń gba owó ní ọwọ́ Wùnmí, wọ́n ń kó fáwọn ọlọ́pàá pé ẹ drag case yẹn, tó bá yá wọn á sùn wọn. Ẹ gbà bí mo ṣe ń sọ fún yín yìí. Ìgbà tí Ìyábọ̀ Òjó ti rí wípé ọwọ́ Wùnmí ò mọ́ nínú tó wà lẹ̀, kódà pé Wùnmí ló ṣe iṣẹ́ ibi yẹn fún Mohbad. Àwọn tó pé ńgbà tí bàbá Mohbad wá sí court, tí bàbá Mohbad sọ wípé Wùnmí máa ń fi oògùn oorun sínú oúnjẹ fọ́mọ òun, n'Ìyábọ̀ Òjó ti rí wípé ẹ̀pọ̀ òbóró mọ́ o, àwọn láti wá nǹkan ṣe sí i. Ẹ lọ kọ́lẹ̀ nǹkan tí mi ń sọ yìí. Ìyábọ̀ Òjó ó ń gba owó lọ́wọ́ Wùnmí, ó fi ń dí àwọn ọlọ́pàá lẹ́nu, ó fi ń dí wọn lẹ́nu, ó fi ń ṣẹmọ̀, ó ń sọ bí ọmọ yẹn ṣe máa náwó yẹn, à ń lọ́ọ̀tì fún lágbájá lówó, kán má gbé DNA jáde, sorry, kán má gbé autopsy jáde. The autopsy is already in Nigeria. The autopsy never left Nigeria. The autopsy was performed in Nigeria. The result is already in police custody. They have the result. Wùnmí àti Ìyábọ̀, wọ́n ti dìmùlẹ̀, wọ́n ti dáwó. Àti ìyá Mohbad pàápàá, ẹ lọ gbà bẹ́ẹ̀, torí Wùnmí promise ìyá Mohbad pé òun máa rán àwọn ètò kù nínú àwọn ọmọ yẹn lọ sí school. Nǹkan tí ìyá Mohbad ṣe di ẹrú Wùnmí nìyẹn. Ó ti fi owó, owó ló fi ń pa lẹ́nu mọ́. Ó mú owó ọmọ ẹ̀, ó fi ń pa ní ẹnu mọ́. So Ìyábọ̀ Òjó àti Wùnmí, wọ́n ti dìmúlẹ̀, wọ́n ti dìmúlẹ̀, wọ́n ti fi owó dí àwọn ọlọ́pàá yẹn ní ẹnu débi wípé wọ́n ti fi owó dí àwọn ọlọ́pàá yẹn lẹ́nu wípé tó fi jẹ́ wípé Ọlọ́run Ọba á jẹ́ ká rí òtítọ́ ọ̀rọ̀. Àwọn èèyàn láti jáde. Then mo Wùnmí ó ti fi owó dí. Èwo ni èyí tí ó ra pósí kí pósí yẹn, èyí burúkú ọmọ játijàti wọ̀nyẹn, ọmọ yẹn Shams, kí ló ń porúkọ ẹ̀? Mi ìrántí orúkọ ẹ̀. Èyí tó lọ ra pósí burúkú yẹn.
Ṣé Dàrúsà lẹ fẹ́ sọ?
Mi ìrántí orúkọ ẹ̀. Ìyẹn wọ́n ti fi owó dì yẹn náà lẹ́nu. Gbogbo wọn ni Wùnmí ti buy out. Gbogbo wọn ni Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ti penetrate wọnú ilé yẹn, ó ti penetrate. Èèyàn burúkú ayé àtọ̀run òun Ìyábọ̀ Òjó. Ẹ lọ gbọ́ clip ẹ̀, ibi tóun àti Very Dark Man ti ń búra wọn. Ìyábọ̀ Òjó sọ wípé ọmọ òun ní ọmọ òun àti biological child ẹ̀ kan, biological child ẹ̀, ọmọ ẹ̀ tó bínú, pé àwọn ọmọ òun tó ń bá rán wọn lọ sílé Naira Marley, Naira Marley máa ń fi draw kíní tó ń tà, kíní gbanáṣá, ó máa ń fi sínú oúnjẹ fún àwọn ọmọ òun, ó máa ń fi sọ àwọn ọmọ, ó máa ń fún àwọn ọmọ òun. Jesse, Bukky Jesse wá béèrè lọ́wọ́ ẹ̀ pé lórí burúkú ni ẹ́, ìyá burúkú ni ẹ́, ìwọ mọ̀ yìí pé ó mọ nǹkan tí ọmọkùnrin yìí ń tà náà, kí ló dé tó ń rán àwọn ọmọ ẹ lọ sílé ẹ̀ fún?
Náà gbogbo ẹ̀yin fans wa, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Mi ní much tí mo fẹ́ sọ lórí ẹ̀ kọjá pé gbogbo tí màmá yìí sọ, justice làwọn náà wá. Mo dẹ̀ máa ń sọ fún yín pé everybody wà entitled sí opinion ẹ̀. Èèyàn lè sọ̀rọ̀ kémi tàbẹ́yìn disagree pẹ̀lú onítọ̀hún, ìyẹn ò mean pé onítọ̀hún ò mọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé gbogbo nǹkan tí màmá yìí sọ, wọ́n ní ni wọ́n sọ, àtẹlẹ́ tí instinct wọ́n sọ fún wọn.
Ó túmọ̀ sí pé a lè fún irú ọ̀rọ̀ yẹn ní 100%, 50-50 la máa mú. Ẹ wo orúgbà tí wọ́n sọ pé Ìyábọ̀ Òjó ti fẹ́ Naira Marley rí, tèmi sọ pé mi ò believe until ìgbà tí wọ́n send fídíò. Ṣe a lè fún yẹn 100% tọ́ra àti rí àtàwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé àti rí evidence. Ó dàbí ọ̀rọ̀ tí irú bàbá Mohbad bá sọ fún wa, bàbá tó bí Mohbad nìyẹn. So ọ̀rọ̀ tí màmá yìí sọ yìí, kí lẹ rí sí? Kí lè ro ọkàn tiyín lórí ẹ̀? Ìyẹn ni kókó ìbéèrè tá a máa bèèrè wa. Kí lẹ rí sí? Kí lè ro ọkàn tiyín gan lórí ẹ̀? Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. A máa retí àwọn ọ̀rọ̀ tẹ́ máa fi ránṣẹ́ sí wa ká tó mọ ìgbésẹ̀ eléyìí tó tó kàn ní next program. Ẹ ṣé gan ni o. Tiyín tòótọ́, Quadri Hamzat, àtúpàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.